Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. And for any of your hard work, your support or donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's move on. Bá mi wá nǹkan fìdílé. So, Larrit, ìyẹn Lara, the lady, the shoe entrepreneur that fought with Mercy Aigbe, that threw her bottle in a party, came out to explain her side of the story. At the same time, address a certain speaker, Bukky Jesse, that attacked her in support of Mercy Aigbe. Before I play that one show and probably analyze one or two things, I want to talk about Sister Maureen Badejo of the GIO TV. I'm sure we all know who she is. Is a blogger that blogs about fake prophet, pastors, and the rest, talks about religion, Christianity, religion, so to say. Her channel was brought down from YouTube because of the issue she has with Apostle Johnson Sulaiman. She lost her channel and the rest of it now. Even though, honestly, it is so sad because as a fellow YouTuber, it is not an easy job to build up a channel, to build up your channel to that extent of thousands and thousands of subscribers and thousands and thousands of watch hours and the rest of it, and then it just brought down like that. It's a painful thing, but I know that she will come back stronger. She's a very strong woman. She will come back stronger. However, that does not mean we should see something and not probably want to say it. If I do something wrong, or if I'm going astray, or I'm going a path that is kind of somehow, that doesn't mean one or two people could, you know, cannot say it. That doesn't mean you are supporting the other party against me or stuff like that. To me, in my own personal humble opinion, Sister Maureen took it too far over Apostle Johnson Sulaiman case. And according to what we heard, I think Sulaiman sued her and probably she won. And she didn't stop talking about him. She went ahead and wrote a book with Sulaiman's name and his pictures and the rest of it. That is too far. I think Sulaiman sued YouTube for $1 billion that is being cyber attacked and bullied on YouTube by a certain channel. And I think YouTube went through it and they all saw it and they terminated a channel. But truth be told, it was really, Sister Maureen was really bullying. Well, like when you say what is the definition of cyberbullying and attack, it is Sulaiman with Maureen. For nothing less than 6 months. I must say, this is not me supporting Sulaiman now. Ìyẹn ò ní pé, let me speak kí n sọ Yorùbá díẹ̀. That does not mean pé tá bá rí òótọ́ ọ̀rọ̀ ká má lè sọ. Sister Maureen took it way too personal with Sulaiman. YouTube have rules and regulation, and YouTube is totally different from other social media. YouTube yàtọ̀. They have their rules that they mandated, and you know that they are a very strong rules and regulation that you can bypass. Sister Maureen really took it far with Sulaiman issue as a personal issue. It's almost as if she has a personal vendetta with Sulaiman And not something, and not something that she was told that they brought the case to her. She was told it is wọ́n ní, wọ́n pé, wọ́n sọ wípé. It's not as if people that bring the case to her, it's not as if she contacted Sulaiman to hear his own side of the story. She just went ahead and be running with it. Whatever she told about Sulaiman, she goes ahead with it, not hearing from him. And then she continued like that. She was shared on and continue and continue and continue because she's getting views and she's making money. This has nothing to do with even Sulaiman. Anyone she called his or her name will probably report as well. Look at her channel. It's only Sulaiman that is being regarded as cyberbullying. And she's making money and at the same time still cyber attacking and bullying him. If she has been continuing to expose without monetizing it, then it makes a lot, that will make it more real. But no, she's making money off Sulaiman because she's getting view with Sulaiman's name and she's making money. And at the same time, she's bullying. That is the definition, because for the nothing less than 6 months, let's say the truth. If that channel have 500 videos, I'm doing an example, 450 of those videos is Sulaiman own. Every day, 3-4 hours, 3-4 hours on Pastor Sulaiman. Every day. Tọ́n bá ní 500 videos lórí channel yẹn, 450 inú ẹ̀, it is Sulaiman video. Every day. Lórí wípé wọ́n ní, wọ́n sọ what, her job is the good time. Exposing up, let's say it is, she generalized it. Sulaiman is not the only fake pastors in Nigeria. Or let's come down to the Yoruba tribe now. Do you know how many pastors that we have in the Southwest alone? But she emphasized, fixated on Sulaiman alone. She talks about one or two about other people, but not the way she focus. She carry bed, carry chair, jókòó lórí ọ̀rọ̀ Sulaiman ni. Ojoojúmọ́. That is bullying. And gbogbo ẹ̀ náà dẹ̀kẹ̀rẹ̀, wọ́n ní, wọ́n sọ pé, wọ́n ní, wọ́n sọ pé, wọ́n ní, wọ́n pé ni. Because there is no one that she does not have a personal encounter with Sulaiman. It is what they told her. Wọ́n ní, wọ́n sọ pé, they say, they say. Since she's not the one that had that encounter with him, so it is people that are telling her. And then it is not as if Sulaiman is being contacted for her to hear his own too. Well, they say this, yo. You too can't talk your own, no. But no. She went ahead and started running it. Apart from this, has nothing to do with him, Sulaiman. Because anybody, no, tó bá ṣe náà máa, ó máa pe YouTube lẹ́jọ́, ó máa reach out sí YouTube náà, because it was too much. The way tí Sister Maureen ṣe gbé ọ̀rọ̀ Sulaiman, bẹ́ẹ̀ ni wípé ó ju báyìí náà lọ. Ṣé Sulaiman nìkan wà ní pásítọ̀ tó wà nílẹ̀ Yorùbá ni? Pásítọ̀ pọ̀ Nàìjíríà. Ṣó lè tó ṣẹ́nu pásítọ̀ ni? Are they not all the same? Are they not all the same? Creating an awareness lórí èèyàn kan for more than for close to 10 months. Tó bá tiẹ̀ pé èyí ẹ̀ gan ni, kí ló dé wà lè tó yìí? Ṣógun láyé ni? Ṣé is Sulaiman that worse than the remaining pastors? And then she still went ahead. She was making money off it on YouTube. And then she still went ahead. They say she wrote a book that she was supposed to launch on her birthday. And the book is, I think it has the ministry, Apostle Sule Ministry of Knacking or something, with Sulaiman's pictures and the Stephen pictures and all the ladies that was alleged that Sulaiman had Tusi Tusi slept with was on the cover of the book, and titled the book Sulaiman's Ministry of Knacking or something like that. That is going too far. In my own opinion, it's not by force for you to accept it. It's not by force for you to accept it. But that is just what me I feel. Pé àṣejù wà nínú ọ̀rọ̀ yẹn.
Ó pọ̀ jù náà. Ojoojúmọ́ kan wá rí show èmi ṣe. She does not even bother to create other content. It is just Sulaiman because she's getting views and she's making money. She's making money off Sulaiman. She continued and continued, and wọ́n tún ṣe, wọ́n tún lọ kọ ìwé ní orúkọ Sulaiman. Let's say the book she wrote is even generalized to all pastors or to the religion side now, pé maybe she generalized it. I must okay, but she didn't. She didn't. She continued. That is what they call, tí Sulaiman bá ní pé ó ń bully òun, ó justify ẹ̀. Ó justify ẹ̀. Ó Sulaiman ṣe gbá, ó bá ilé sùn, ó pa ilé, ó pa yín lọ ẹ̀, ó ṣe gbá, ó ṣàgbọ̀n, ó gbowó lọ́wọ́ ilé, ó cheat eléyìí, èèyàn burúkú ni. Gbogbo ala ti gbọ́ gbogbo yẹn. Sulaiman ní kọ́kọ́ ni ó wà nínú category gbogbo nǹkan tá a kà á lẹ́yìn. Pásítọ̀ wo ló ṣẹ́? Àdénà ọ̀dì ṣé kò ń ṣe kankan náà ní gbogbo wọn ni. So tẹ́ bá sọ eléyìí, tẹ́ bá tú àṣírí eléyìí, ẹ̀ sọ èmi ẹ̀, but rárá o, wọ́n kàn continue ẹ̀ ní o. Tí n bá ní wípé bí mo sọ̀rọ̀ jù, tó má tẹ̀ wá sọ wípé bóyá pásítọ̀, wípé irú pásítọ̀ tó yẹ kí irú Sister Maureen yẹn kàn gbé chair lé, kàn gbé bed lé, kí wọ́n jókòó, kàn focus gbogbo, kó jẹ́ pé in 2 years wọ́n sì ń ṣe ọ̀rọ̀ ẹni yẹn, should be Sam Ojo, because she has a personal encounter with that one. It is not wọ́n ní wọ́n sọ pé dem say, dem say. No, this one is she experienced it. She had that personal encounter with that Sam Ojo. Na that kind one say she fit carry chair, carry bed, begin dey come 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 with am. We for say okay. Ah, bá sọ pé ah, okay o, ah, ìyẹn ṣe ó sì ṣe digest dáadáa torí Sam Ojo is still functioning. She has not brought Sam Ojo down the way she wants to bring Sulaiman down. Sam Ojo is still functioning, still doing all these things that Sulaiman is being alleged to do. Sam Ojo is doing all those things too, and even did some to Sister Maureen herself. So it's that kind of a person, that kind of a pastor is the kind one that Sister Maureen is supposed to sit down and bully every day, because she has a personal encounter with that one. It is not what was brought to her. It is not wọ́n ní wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n wí. This one is èmi gangan ló ṣẹlẹ̀ sí, èmi ló ṣe sí. Ó ṣe é gbọ́ sétí bẹ́ẹ̀. Yorùbá máa ń sọ wípé ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Channel tó ti ń build bọ̀ láti ìgbà wo sí ìgbà wo. YouTube náà, YouTube ò jẹ̀bi for bringing down the channel. YouTube have rules and regulation in which what Sister Maureen did was against the rules of YouTube. Against the rule of YouTube. It was just way too much. Every day, every day. And nothing less than tí ó bá ti pé ọdún kan tí gbogbo fídíò tó bá wà lórí channel Sister Maureen, tó bá pé gbogbo ẹ̀ jẹ́ bí 500, 450 níbẹ̀ ti Sulaiman ni. Lójó, every day is stretched. Every day it is Sulaiman. Every day. Kìnnì kan his grandfather want to talk. Amos kan want to give interview. Kìnnì kan wife want to talk. Kìnnì kan house girl want to talk. Kìnnì kan kìnnì kan want to talk. What lórí pé kíni náà? I mean, ṣebí nínú èmi, me now, I'm not a religious person, but in the same religion that you guys normally say, ẹ máa ní wípé nobody has the power to judge somebody. Leave everything to God according to how it is being said, it is written in your holy book. But that does not mean pé tí pásítọ̀ kan bá kọjá àyè ká má sọ, a máa sọ, bọ̀ ká sọ, ká gbẹnu kúrò, ká sọ ìmíì ni. Nobody can bring anybody down without the power of the creator. Kò sí anybody tó lè pull èèyàn kan down. Ẹ̀yin kan, something tó make cannot be brought down by you. If you don't make something, you can't bring that thing back. You can't bring it down without the creator awareness. O ò lè nǹkan tó bá dá, o ò lè bàjẹ́ àfi tí Ọlọ́run bá fọwọ́ sí ni.
Tí Ọlọ́run fúnra rẹ̀ tó bá fọwọ́ sí ni. It is not by your power nor by your might. It is because Ọlọ́run fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. The work of Sister Maureen, this is not mocking Maureen and supporting Sulaiman, no. Wọ́n ní Yorùbá máa ní tí ojú bá ń ṣe pin ká yọ ká fi hàn pé à òun ṣe pin. Àṣejù kò dáa, ìwọ̀ntúnwọ̀nsùn nìyẹn máa ń ṣe nǹkan. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ wọ́n ní wọ́n sọ pé wọ́n wí pé wọ́n sọ pé ìyẹn máa ìwọ̀nba ní ìwọ̀n. The funniest thing is Sulaiman, Yorùbá ní Sulaiman, Yorùbá náà ní Sister Maureen. Majority of àwọn èèyàn tó ń gbé case Sulaiman wá, mo sorry láti sọ, mi ò dẹ̀ ti sọ láti sọ, Ìgbò ló pọ̀ nù wọn. Ìgbò òun ló pọ̀ nínú wọn. So ìwọ̀ntúnwọ̀nsì nìyẹn ń ṣe nǹkan mọ́. Sulaiman will definitely talk sef pé wetin happen now? It is normal. Tó bá jẹ́ pé ìwọ tó ń gbọ́ mi náà ni, ìwọ náà á sọ̀rọ̀, wàá voice out. That is what tó bá sọ pé, definition of bullying, cyber attack and bullying, harassment, that is what is called it, because it was way too much. Way too, for more than 10 months, way too much. Every day, every day, every day, every blessed day, 3-4 hours, 8, 8, the shortest is 2 hours. Every day on one person. Ó pọ̀. So YouTube brought down her channel, and even if she creates another one and still continue with, YouTube will be forced to bring it out down as well. This is not as if maybe Sulaiman went to go and bribe YouTube, Abi went to go and have a helper hand. No. If you are a YouTuber, it is in the rules and regulation. And tán bá tiẹ̀ fi ẹjọ́ ẹ̀ sùn YouTube, YouTube will do their own investigation. YouTube is totally, you cannot buy subscribers on YouTube. You cannot buy watch hours. It is not like other channel, I mean, other social media. If you are reporting a channel and the channel is not doing what you are reporting it to, YouTube will investigate it. So they are not like other channel. It is not computer generated. Real people will go through it. And they went through it and they saw it in toto no. They saw it in toto, and the channel is even monetized. Òun make owó, ó dẹ̀ ń bully ẹ̀. Òun make owó lé lórí. It is another thing if you are not making money off it. But it is monetized, so you are definitely making money off it. And that was not even enough. Òun bully ẹ̀ lójoojúmọ́. That's not even enough. Ó tún lọ kọ ìwé nípa ẹ̀. Ah, ó pọ̀ jù. Opinion mi nìyẹn. So it is sad, but I know she will bounce back by the grace of God. She will bounce back. That is not the end of her. She will bounce back. Tí Ọlọ́run bá ní pé bẹ́ẹ̀ ló ṣe máa rí, bẹ́ẹ̀ náà dẹ̀ ni ó ṣe máa rí. She will bounce back. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one. No, just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again, and you have not yet entered menopause, and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving, and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Wo people are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o.
They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kayamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation. So, Larrit that fought with Mercy Aigbe in a party, came out and made a video in explaining her side of the story. At the same time, to address a certain speaker, Bukky Jesse, that came out to abuse and attack Larrit and made, against Mercy Aigbe. Bukky Jesse abused Lara, attacked her, abused her, cursed her, and the rest of it, to the extent of using, calling her barren, barren, barren. Ẹ bá mi pè dáadáa. Because Larrit is yet to have a child. She's yet to experience motherhood. So Bukky Jesse used it in mocking her, making jest of her, and to abuse her pé kò tí ì bímọ, àgàn ni, kinní kan kinní kan, ó ti lọ ta lé ọmọ ẹ̀, ó lọ ra ọmọ ní igbá kan àwo kan. Bukky Jesse ó fi gbogbo ẹ̀, ó fi bú, ó fi Lara, ó fi ṣẹ̀sín. Àìtí ìbímọ Lara, àìtí ìṣàbíamọ, ó fi ṣe kíni, ó fi ṣẹ̀sín, ó fi bú dáadáa nítorí ìjà tó ṣẹlẹ̀ láàrin Mercy àti Lara. Ẹ̀já gbọ́ ọ.
Nǹkan tẹ́ rí lórí kinní yẹn, òun kọ́ náà. Ah, kò sí anybody o ò need láti listen, you can still see. Wàláì tàláì, mo fi títóbi Ọlọ́run bá búra. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Tó bá di lọ́la tó ní kèmí lára níṣó ká wá lọ kúnlẹ̀ fún àǹtí yẹn, wàláì, mo fi kábà tí mo fojú kan búra, màá tẹ̀lé ẹ̀, máa lọ. Mo sọ.
I mean, ìyẹn ó ń sọ nìyẹn ni pé that Mercy should apologize to her ìyáálé, that is the first wife of Adekas, that the way that it's not as if Mercy shouldn't marry Adekas or Adekas can't marry Mercy or stuff like that, but the fact that Mercy even knows she has had a personal encounter with the wife of Adekas, and then she's marrying, I mean, her husband, that she should have traded, she being a celebrity, a social media person, that the way she's flaunting and doing pepper them to the woman's eye and say, okay, gbogbo and so, ó fi ń la lójú, that that is not Good of Mercy. Besides, this woman is someone you know that you've had an encounter with, and then at the end of the day, this happened that she shouldn't have been behaving the way she's behaving towards that woman.
Nǹkan tó bá yẹ̀yàn ló yẹ̀yàn. Nǹkan tí ò bá yẹ̀yàn kò yẹ̀yàn. Tó di lọ́la, ó chí wọ́n, ẹnu ò ní tàn ẹ́. Wọ́n lè máa sọ pé kinní kan bó ṣe rí àwọn social media. Ẹ̀ àwọn oníkálukú máa wá, a máa wá ṣe nǹkan tá a bá fẹ́ ṣe lórí social media. Okay. Tó bá yá, rí a bá kúrò lórí social media, a máa face reality wa. See, the reality lives with us, stays with us. Ìwọ ló mọ reality tó ń face. People on social media, you see, you can only get pity party when you on your phone. Eh? Tó dẹ̀ tan fóònù ẹ, tó ń sọ nǹkan fún ẹ, tó ń ka àwọn tó ń type gan, o mọ̀ bóyá tòótọ́ ni ẹ́, wọ́n ò mọ̀ bóyá rọ́nà pa. Go and build your own. Go and build that home. Shame people that you and that auntie can join hands together and make that home a home, not a hell. It's now left for her whether she will accept you wholeheartedly if you do it the right way or not. Tó bá ṣe títí ẹ, ayé gan á ní àà ọmọ yìí kí lẹ tó fẹ́ kó ṣe? Ó ti ṣe nǹkan tó yẹ kó ṣe. That's the way it should be. See, people that you are doing pepper kìíní kan for, òun wá sórí kìíní, òun jó, òun, you don't need all that. That's what got me angry. They come off it. Is nobody telling you the truth? How do you, okay, are you, ẹni ṣe bẹ́ẹ̀ nìyí, family nìyí náà, ọ ẹ ti di family, àwọn ọmọ ẹni àǹtí yìí náà, wọ́n ti rí ẹ pé ìyàwó bàbá àwọn ni ẹ. Wọ́n ti rí ẹ pé ìyàwó bàbá àwọn ni ẹ. So why don't you say because of in the family? My interest in the family is peace. I'm not the kind of person that likes to celebrate problem. I'm not the kind of person that enjoy problem. So that is my interest in the family. I don't like the way the first wife is unhappy. I don't like the way the issue too is becoming a problem for Mercy too. I don't like the fact that Larry, you and Adekas have shared the bed.
You know, even though Larrit is making sense in what she's saying, but like I said earlier, I still maintain my position that Larrit is just a two-face. The fact that she supported Emmanuel Arokpo against Titi, same thing. You cannot approve one and disapprove another. It doesn't work like that. You claim Mercy has become like a family because they know themselves. Same thing with Titi and Emmanuela. Wọ́n ṣe àjèjì ara wọn.
And they say things about people, they report as being bóyá profession ti yín nìyẹn. Reach out to the third party. Pé okay, kí lẹ gbọ́? Tí ẹ wá jẹ́ kémi wá wu ìwà tí wọ́n sọ fún ẹ yẹn, jẹ́ kémi wá wù ú sí wọ̀. Ìgbà yẹn ló máa wá sọ yìí pé yes, you reached out to her. She did the same thing to you. Wọ́n ní wọ́n pé wọ́n pé wọ́n ní ó ti pọ̀ jù. Ẹ má ẹ̀kín ẹ̀kín. If you want to, do you want to cause problem or you want to resolve or you are coming to come and, if you come out to come and abuse me àbí kò sọ̀rọ̀ kò bú mi kò ṣe gbá kankan kò change anything now. It does not stop me from talking, it does not stop me from reacting. So what's the point of you coming out? I think you're coming out to come and you can't spite me. No.
You don't have the power to spite. You don't have what it takes to spite me. Because irú àwa kan wà tẹ́kọ́ lọ́n dá pé I need very thick skin kan. Nǹkan ò dùn mí. Wàláì mo fọlọ́run bàbúrà. Nǹkan ò dùn mí. Because kàkà kó dùn mí, èmi lèmi máa ṣe nǹkan tó máa dùn ẹ́ fún ẹ. So àjọ máa lọ máa náà sí nǹkan tó bá fẹ́ dùn oníkàlùkù ni. That's it. So àwọn tó wá gbẹ wọn sọ tọrọ fún ẹ. Tó bá wá gbẹ́jọ́ fún ẹ, bọ́n ṣe náà máa ń gbẹ́jọ́ fún yín. Tó máa gbẹ́jọ́ fún bọ́n ṣe náà máa ń gbẹ́jọ́ fún yín. Try máa verify. Try máa verify.
I think she's talking to Bukky Jesse in this aspect.
Any máa verify. Má kàn when I watched that thing this morning and the way you. Kí so bí kẹ́ ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lẹ́yìn lórí ọ̀rọ̀ mi ló fẹ́ kú lórí báyìí. Ah,
Bukky Jesse ló ń bá wí yẹn.
ò lè ṣe yẹn o, kò possible o. You know? Ah, àdúpẹ́ o. Má ṣe falafala bolobolo fáwọn èèyàn. Mo rò bóyá tó bá ti ṣe pé kinní náà. They should run the light now. Ọ̀rọ̀ ẹ ní mo bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀. It's very unfortunate wípé fortunately èmi ni action tèmi àwọn èèyàn rí. Wey ambulance publicly. Ah, ọpẹ́ o, Deborah. So nǹkan tí mo bá ṣe màá ní mo ṣe. But I will not come to social media to come and seek pity party. Pé ẹ kìdí kan. And I will not also come to social media to come and justify myself pé okay, mo ṣe nìyẹn. No. No.
That is, Mercy did not tell us what she was saying, or, you know, Mercy started the own confrontation. That Mercy did not tell us all those ones. She just came to the social media to claim the victim.
So whatever it is, gbogbo àwọn kí ló kẹ̀, gbogbo àwọn blogger, gbogbo àwọn kinní kan. Na me bring up NEPA. To support each other. We all need to make peace. Ìjọ mélòó la fẹ́ lò nílé ayé tó fi wá di wípé bóyá ẹ fẹ́ ṣọ̀tà, ẹ fẹ́ ṣe gbá kinní kan, ẹ fẹ́ ṣe kòkò bàbá sásùn. Ìwọ náà wò, èmi á sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú ibẹ̀ yẹn náà wó. Àwọn gan mi, mo fọ, àwọn míì sọ pé kí ni kò ń ṣe irú bíbẹ̀ ló yẹ ká ti nà mọ́lẹ̀, ó yẹ ká wọ bọ́sì ká nà pa ni. That was what they were saying there.
You see? She said at that party that they were even saying, kán wá Mercy jáde kí wọ́n fún ní beating dáadáa ní party yẹn.
Èyí tó ṣé mo kó wọ́n wọ ẹ bọ́ta? Torí mi ò fẹ́ hàn nínú kámẹ́rà. Ṣé ó ti yẹ lèmi ò ṣe bọ́ síta? Mo kàn wọ́n bẹ́ẹ̀ kẹ́ máa wò tẹ̀. Wọ́n fẹ́ ṣe nìyẹn. Wàá gbọ́ kẹrin, wàá o fẹ́ dá sọ̀rọ̀, o ò tiẹ̀ farabalẹ̀ gbọ́ both sides of the story. O kàn wo fídíò. O dẹ̀ ti assume gbàm. Ẹ́ o dẹ̀ ti assume gbàm. Ṣé ẹni tó sọ pé I hope Titi and Emmanuela have made peace? Let me tell you something. You keep, I don't want to call anybody stupid. You keep comparing issues with issues. These are two different things.
What's the difference?
Two different things. Anyway, where are they? No, she didn't slap me. She was like, ah, sis, oh, I don't know. What is, yeah, exactly. It's just the definition of what you see on social media is not always what it looks like. That was not what happened. That was, in fact, she was the one holding. That was not what happened at all. At all.
So what happened?
We were together till midnight now. Amy, we were together till midnight. You know? Anyway, I've said my own. Ọlọ́run jẹ́ kó já sọmọ. All those ìjà blah blah blah. Kéèyàn máa sọ pé lágbájá kan, tàmẹ̀dù kan, kò ní. Wọ́n kọ́ ló dá mi, wọ́n kọ́ ló mọ̀ mí, wọ́n kọ́ ló fẹ́ fún mi lọ́mọ mi, wá tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀. So why are you so all about? Ṣé tóyàn bá sì bímọ, ṣé ó máa ń dùn yàn ni? Kò kí ń dùn yàn now.
You know why kò kí ń dùn yàn? Because ẹni tó gbé ọmọ, ṣé ọmọ bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú pé nǹkan tó lọ́n bá fẹ́, nǹkan tó bá máa jẹ́ tèèyàn láyé. I've called you, I said come and plug this thing. Ṣé ò gbọ́ ni? I've called you like three times. Come and plug this thing is what I said. And take my Wi-Fi from the phone, I mean from my bag, and plug it too. Do you understand? So, nǹkan tó bá máa jẹ́ tèèyàn, nítorí ẹlòmíà lọ ṣe IVF, kò tún rí doyún. Ẹlòmíà tún wá ṣe IVF yẹn, á tún doyún, á tún bímọ yẹn kú. Àbí kó nǹkan tún kú kan mọ́ wà láyé. Sórí gbogbo nǹkan, gbogbo nǹkan, gbogbo nǹkan kọ́ lèèyàn fi máa ń sọ̀rọ̀
Nítòótọ́, bí Bukky Jesse tó ṣe ń fi ọmọ bú kò dáa, bó ṣe fọmọ bú kò wà òkè nítòótọ́. Ah, the way Bukky Jesse ṣe ń fọmọ bú, wàláì kò wà òkè, kò dáa, torí Ọlọ́run ló ń ṣe ọmọ fẹ́yàn. Ẹni tí ò dẹ̀ tí bí kò ń ṣe pé bóyá òun bẹ́ẹ̀, Elédùmarè ò tí ì fi ámì sí ni. So má wàá sọ pé torí pé wọ́n ti bí tiẹ̀, wọ́n ti rí tiẹ̀ bí, ẹlòmíì yẹn kó máa fi ṣe yẹ̀yẹ́, kò dá bẹ́ẹ̀. Àìtí rí ọmọ bí kọ́ níyàn fi ń bú ènìyàn, kọ́ ní èèyàn fi ń fi obìnrin ṣe yẹ̀yẹ́, obìnrin sóbìnrin.
bí ẹni tí ò ní làákàyè. Ṣó ti yẹ? Gbogbo nǹkan kọ́ ni gbogbo yẹn. It's not, you can't.
So she went on and on and parabolic and give it back to Bukky Jesse and the rest of it. Because of the way Bukky Jesse outburst. Like if you watch Bukky Jesse, I don't want to play it. The way Bukky Jesse was talking, I mean, she took a personal, almost as if she has a personal vendetta against Larrit. She was just all out. Ó wá gbé ọ̀rọ̀ lọ́wọ́ ní kíkan kíkan, kí ló le tó yẹn. So, and then you went ahead and start fi ọmọ máa bú Lára. Ẹ ó lọ fi wúńbẹ ṣògùn owó ni, ó lọ ra ọmọ ni, kò bímọ, òun náà ni kò ṣe rọ́mọ bí àgàn àánú. Wọn kì í ṣe bẹ́ẹ̀. Obìnrin ò gbọ́dọ̀ máa fi nǹkan bẹ́ẹ̀ máa fi bú obìnrin ẹgbẹ́ ẹ̀. No matter what. Gbogbo ètò fi sọ tó ṣe show support fún Mercy agbọ́, but when you start mentioning àìbímọ Lára, ìyẹn ló fi fagilé show Bukky Jesse. That is the mistake Bukky Jesse made. Wà tí máa sọ lẹ́sẹsẹ, ó wà okay. And with the way Lara náà fi ń sọ, Lara said the way Mercy approached her, hence her reaction. That Mercy did not come to tell us all what she was saying. And that it was only Mercy that we saw, like, she doesn't want to show on the camera. Mercy ló kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn wo àwọn dà. And if you look at the video, true, true, you see Mercy was the one that was doing all that. Lara just sat down and be looking like a mumu. Ó dà pé ìgbà tí Mercy dárúkọ ló jẹ́ kí Lara dìde pé ó gé akílódé. So àwọn méjèèjì jọ ń ta ohùn síra wọn, which Mercy started according to Lara. And that many bloggers did not reach out to her to hear her side of the story. They just went ahead in running the story, e.g. Bukky Jesse. However the case may be, Lara, she get her own for body. True, true. Lara has her own in the body. And it's not as if Lara, Larry does not want Mercy to marry Adekas, or the Adekas don't have right to marry another wife. He's a Muslim, he can marry up to 4. But the way and manner in which Mercy is going about it, spiting Adekaz' first wife was what she isn't finding funny. And being she having an encounter with Mercy things, Mercy tí gbogbo Yorùbá bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ jẹ́ ń bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀. Gbogbo fúlẹ́ńgò fúlẹ́ńgè tó ń ṣe láti fẹ́ máa fi ìyáálé ẹ̀ máa fi ṣe yẹ̀yẹ́ kò wà òkè. Kò ṣe kíni, kò wà òkè. And with the fact that even ìyáálé ẹ̀ is someone that you have, tó ti bá ṣe rí, tó wà acquainted pẹ̀lú, tó wá eventually wá fẹ́ ọkọ ẹ̀, irú ẹ̀ ló yẹ kó wà ní low key.
Kó o máa gbádùn ìgbéyàwó ẹ lókè. And then you are a celebrity. So, and with the way you flaunt, with the way you do and all that, that you don't need all those ones. There are lots of second wife, third wife, fourth wife on social media that we don't even know. People that are abusing you, some might even be second wife in their husband or third wife. But they don't do all those flapapa that you are doing. Even though you are that kind of a person, you have every right to flaunt your husband if you want to. You have every right to carry your marriage to social media. But at the end of the day, as a woman to a woman, you should pity the first wife, being someone that you are once acquainted with. And I don't think that is too much in advising Mercy with that. But kò ń ṣe pé ká máa jùgò fúnra wa ní party, ìyẹn ò tiẹ̀ kò sound well dáadáa, kò sound well dáadáa. Ju gbogbo ẹ̀ lọ, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀ o. Let's move on.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi sẹ̀nìgà, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi. Nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀. Lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní sẹ̀nìgà, sẹ̀nìgà tó ń pe sẹ̀nìgà ránṣẹ́. Iléyá tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jọ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyá ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wo àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold, or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.